الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على إمام المرسلين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، أما بعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, ọba tí ó pé méjì, ọba alágbára, ọba àṣeyúhù, ọba aláàánú, ọba oníkẹ́. Ara àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run ní kí a máa bẹ níbi tí à ń bẹ ní àkókò tí à ń bẹ yìí. Ọlọ́run, ìkẹ́ rẹ, ààbò rẹ yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn sàhábà, àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn aráalé rẹ̀, àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo múmìnì òdodo tí ó máa tẹ̀lé ìgbésẹ̀ aṣíwájú gbogbo ẹ̀dá títí di ijọ́ kẹyìn. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin tẹ́ ń gbọ́ mi lákòókò yìí, tẹ́ ń wò mí láti iléeṣẹ́ Sunna TV ní ìlú Kútọ́nù, a kíra wa ní kíkí kíkí ọlà, kíkí tó ṣe wípé òun ni ó fi ní àlùbáríkà nújù ní gbogbo kíkí àgbáríjọ ayé tá à ń kíra wa. A tún wálé ní láti wá pera wa sí àkíyèsí níbi ọ̀rọ̀ Ọlọ́run, níbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a máa bára wa sọ, tí ó máa jẹ́ oúnjẹ ẹ̀mí, tí ó máa wá jẹ́ àǹfààní fáwa tó ṣe wípé àwa là ń wí, yóò sì máa wá jẹ́ àǹfààní bákan náà fún gbogbo àwa tó ṣe wípé a nífẹ̀ẹ́ sí láti máa gbọ́rọ̀ Ọlọ́run àti máa gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo tí a máa wí náà àti tí a máa gbọ́ náà ló ń jẹ́ ó lè wúlò fún wa, kí a bá níbi tí ó ti lérè, kí ó wúlò fún wa nílé ayé àti gbangba àlìkìyàmà. Náà èyí tí a bára wa sọ lẹ́nìí, òun náà ni ọ̀rọ̀ àbí ìtàn àbí ìgbésí ayé ọ̀kan nínú àwọn sọ̀hábà tó jẹ́ wípé òun ni lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni number one, òun ni ẹni àkọ́kọ́ lẹ́yìn Ànábì, òun ló kàn. Wa hadha ar-rajul Radiyallahu anhu qaddama al-ghali wan-nafis linusrati hadha ad-din, ضحى نفسه في سبيل هذا الدين وهو جبل في الأمة. Ẹni tí a wí, gbogbo ohun tí ó ní, ó ná ara, ó ná ẹ̀mí láti pé kí Ìsìláàmù kó bá lè ní ìlọsíwájú, láti pé kí ẹ̀sìn Ìsìláàmù kó bá lè borí gbogbo àwọn ẹ̀sìn pápátá, láti pé kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó ṣẹ́gun àwọn ọ̀tá, kó borí àwọn ọ̀tá. Ẹni yìí òun lẹni àkọ́kọ́ tó ṣe wípé lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló kàn. Òun náà ni ẹni tí a mọ̀ sí Abubakar Siddiq radiyallahu anhu. Òun ni ẹni tí a mọ̀ sí Abubakar Siddiq. Báwo ló ṣe ṣe gbèsè ayé ẹgbà? Báwo ló ṣe ṣe ìṣẹ̀mí ẹ̀? Kí ló ṣe táwa náà, àwọn náà máa tara bẹ̀ láti máa fi ṣe kí ni àríkọ́ṣe, láti máa fi ìhùwà fi hù, láti máa ṣe wípé ká dúró ti ẹ̀sìn, ká tẹ̀lé súnà Nábì Muhammad sallallahu alayhi wa sallam, ká nífẹ̀ẹ́ ànábì, ká sì nífẹ̀ẹ́ gbogbo àwọn sọ̀hábà. Torí àwọn sọ̀hábà ó bẹ̀rẹ̀ láti Abubakar àtàwọn al-khulafa ar-rashidun, wọn kì í ṣe àwọn ẹni tó ṣe pé tá à ń fẹnu ẹ̀tẹ́ bà, torí àwọn eléyìí ni wọ́n gbé ẹ̀mí ara wọn fún Ọlọ́run. Gbogbo tí wọ́n ní pápátá wọ́n gbé sí ojú ọ̀nà Islam, wọ́n fi ti Islam lẹ́yìn. Káwa náà tara wọn, ká wo báwọn náà ṣe lò gbèsè ayé wọn, káwa náà ká lè tara bẹ̀ fi dúró dédé, fi nífẹ̀ẹ́ ànábì, fi nífẹ̀ẹ́ sọ̀hábà, káyì sọ̀sọ́kùsọ sí wọn lára. Torí àwọn léyìn ọ̀rọ̀ wọn ti dá níwájú Ọlọ́run, Ọlọ́run sì ti yọ́nú sí wọn kí wọ́n tó ṣe kí ni, kí wọ́n tó lọ jẹ́ Ọlọ́run ọba nípè. Abubakar Siddiq, orúkọ rẹ̀ gan òun ni Abdullah ibn Abi Quhafa. Orúkọ rẹ̀ gan òun ni Abdullahi. Ẹ̀rí. Wọ́n pè ní Siddiq ètòrí kí ló fi ń pè bẹ́ẹ̀, olódodo ni wọ́n ń pè bẹ́ẹ̀, ètòrí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Abubakar jẹ́ ẹ̀ka tó ṣe wípé gbogbo ohun tí Ànábì wa mú wá tó ti jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tó ti jọ mọ́ ọ̀rọ̀ ìbáàdà, a sì máa gba Ànábì gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. A máa ṣe kí ni? A máa gba Ànábì Muhammad sallallahu alayhi wa sallam gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lọ sí al-Isra wal-Miraj, ìrìn àjò tó ṣe pé Ànábì fi lọ gba ìrun wá, tó lọ láti Maka lọ sí Baitul Maqdis, èyí ní Jerusalem. Ànábì lọ, ìgbà tí ó padà wá dé, ó wá ń jábọ̀ fún àwọn kèfèrí Mákà. Ànábì ń jábọ̀ fún wọn, ó wá ń pe Ànábì lópùrọ́ pé irọ́ ló pa, ó lọ́bì kan, àwọn ta ló fẹ́ tàn jẹ, bọ́ọ̀lù wọ́n ṣe lè lọ sọ́dọ̀ Ọlọ́run tó tún padà lẹ́ẹ̀kan náà. Wọ́n wá lọ bá Abubakar Siddiq radiyallahu anhu, ó wá ń wí fún wípé inna sahibaka ya'nuna ar-Rasulullah sallallahu alayhi wa sallam yaqulu innahu dhahaba lil Baytil Maqdis. Ìpè ọ̀rẹ́ rẹ Èyí ni Muhammad sallallahu alayhi wa sallam ó ń dábàá, ó ń sọ fún àwa pé òun lọ sí Jerusalem lọ́hùn, òun lọ síbẹ̀, òun ṣe ìrìn àjò lọ síbẹ̀. Nígbà tó ń débẹ̀, summa urija bihi lis-sama, láti ìlú Palestine ni wọ́n ti wá gbé ànábì lọ sókè sánmà lọ sọ́dọ̀ Ọlọ́run. Faqala Abubakar in kana qad qala hadha faqad sadaqa. Abubakar wá ń sọ fún wọn wípé tó bá jẹ́ pé ó bá wí bẹ́ẹ̀ fún yín lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, faqad sadaqa, ó ti sọ òdodo. Ànábì ò jẹ́ parọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ròyìn rẹ̀ nínú Suratu Najm. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì ò déédéé máa sọ ìfẹ́ ẹnu. Ànábì ò yí wo òkè kí ó sọ ohun tí Ọlọ́run ò rán. Ànábì ò yí wo òkè kó déédéé wá sọ ohun tí ò sí nínú òfin Ọlọ́run. Abubakar wá sọ fún ọ wípé tó bá jẹ́ pé ó bá wí bẹ́ẹ̀ náà ní fakọ̀dé sọ́dà, òótọ́ ọ̀rọ̀ ló wí. A sì ká àwọn ẹ̀kọ́ kan látara eléyìí náà wípé at-tasdiqu bima jaa bihi Rasulullahi sallallahu alayhi wa sallam, gbogbo ohun tí ànábì bá mú wá ní ká gbàgbọ́, gbogbo tí ó bá mú wá fún wa lófin ní ká máa tẹ̀lé, gbogbo tó bá mú wá fún wa níbi pé tó jọ mọ́ ìbáàdà, ìjọsìn fún Ọlọ́run, ó yẹ kí a máa mú lò, ká má pè lókùrọ́, ká sì máa fi ẹnu ẹ̀tẹ́ fi kan òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó wà tán sọ̀hábà rẹ̀, torí pé àwọn eléyìí nì àwọn ẹni mímọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ti súnmọ́ Ọlọ́run. Ipò tí wọ́n ń bẹ irú wa yìí àti àwa tó ṣe wípé a máa wá fẹ́ fi ẹnu ẹ̀tẹ́ fi bà wọ́n yìí, a dépò yẹn, a sì lè dépò yẹn, torí sọ̀hábà ni wọ́n, àwọn ni wọ́n bá ànábì ṣe, wọ́n sì bá ànábì ṣe wàhálà níbi pé kí ẹ̀sìn yìí kó ní ìlọsíwájú. Ǹjẹ́ ìdí ni tó fi sọ ní asidik, olódodo. Abubakar Tawi, wọ́n bí ní ìlú Mẹ́kà, olùdá bí Makkata al-Mukarrama wa biha nasha wa tara'ra. Ìlú Mẹ́kà ni wọ́n ti bí Abubakar Siddiq, ibẹ̀ ni wọ́n sì ti tọ́. Wọ́n bí ànábì nílùú yìí, wọ́n bí Abubakar Siddiq afwan nílùú yìí, wọ́n sì tọ́ níbẹ̀. Ẹ̀rí wọ́n tọ́. Faqad kana awwala man aslama mina ar-rijal wa mina as-sabiqina lil-islami duna taraddud. Abubakar ń bẹ nínú àwọn ẹni àkọ́kọ́ tó ṣe wípé wọ́n ń wọnú Islam nígbà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó gba wáhì tọ́lọ́hún gbé dìde, tọ́lọ́hún ránṣẹ́. Abubakar ń bẹ nínú àkọ́kọ́ nínú àwọn ọkùnrin tó lọ sọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam wípé èyí tó mú wáyé òdodo ni, ẹ̀sìn tó ṣe pé ń bẹ lérí ọ̀nà tó tọ́ ni, ẹ̀sìn gidi ni, kì í ṣe ẹ̀sìn tí ò sí, kì í ṣe ẹ̀sìn tó rújú. Dúnà taraddud, kò ṣe èméjì nígbà tí ànábì sọ fún wípé Ọlọ́run ló fi ẹ̀sìn yìí fi rán òun. Abubakar ń bẹ nínú àwọn ẹni àkọ́kọ́ tó gba ẹ̀sìn yìí. Ebi náà ẹ̀lànà waqfa, a tún rí ẹ̀kọ́ kan kọ́ lára eléyìí náà wípé nígbà tí wọ́n bá ń pè wá sí ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tí wọ́n bá ń pè wá wípé ká wá gbọ́ òfin Islam, nígbà tí wọ́n bá ń pè wá pé kí wá gbọ́ bọ́ọ̀lù ànábì ṣe ṣe ìgbésí ayé ẹ̀, Nígbà tó bá ń pè wá sọ̀rọ̀ Ọlọ́run tó ṣe pé ibẹ̀ ni ìgbàlá tí ń bẹ fún èmi àti rẹ̀, ká máa ṣe kíni, ká máa ṣe àpáǹtìtì. Abubakar lam yataraddad, Abubakar ò ṣe iyèméjì nígbà tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam ń wí fún yí pé Ọlọ́run ló fi ẹ̀sìn yìí fi rán òun. Ẹ̀rí at-tasabuq lil khairat, kí a máa ṣe àpáǹtìtì sí níbi tí èyí tó bá dá wà, kí a máa sáré lọ bẹ́ẹ̀. Fastabiqul khairat, Ọlọ́run ní gbogbo tó bá ti jẹ́ ẹni tó ṣe wá lóore ilé ayé bí àtàlẹ́ kìyàmà, pàtàkì jùlọ tí ó ṣe wá lóore níbi ẹ̀sìn wa, ká máa ṣe àpáǹtètè, kí a máa sáré lọ bẹ̀. Abubakar min asharati al-mubashirina bil janna, Abubakar ń bẹ nínú àwọn 10 tí Ọlọ́run fún ní ìró, tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fún ní ìró ipa wípé ẹ̀yin ẹ ti gba ìwé àlìjánà láti ilé ayé. Ẹ̀rí Ọlọ́run ti fún ọ ní kíni lẹ̀sẹ̀ pàṣẹ wípé tó bá ti dijọ́ náà, àwọn inú àlìjánà ni wọ́n máa lọ tààrà, kò sẹ́nìkan tí ò dá wọn dúró. Abubakar ń bẹ láàrin wọn. Wa huwa aktharu rajul lazama nabiyya sallallahu alayhi wa sallam fi safarihi wa fi iqamatihi wa fi gazawatihi wa fi safarihi wa fi jalasatihi sallallahu alayhi wa sallam. Abubakar kana yulazimu nabiyya sallallahu alayhi wa sallam fi kulli shay, fi safar wa fi iqama wa fi gazawati. A máa ń bẹ pẹ̀lú ànábì ní gbogbo ìgbà lọ́pọ̀lọpọ̀. Bá ànábì bá fẹ́ jáde, òun pẹ̀lú Abubakar. Bá ànábì bá fẹ́ wà ní ìjókòó kan, òun pẹ̀lú Abubakar. Bó bá fẹ́ rìnrìn àjò, òun pẹ̀lú Abubakar. Ẹ̀rí wọ́n ní pé Abubakar kì í ṣe ẹni kékeré, radiyallahu anhu, kì í ṣe ẹni kékeré. Ipò tí ń mú nínú Islam, ó jẹ́ ipò kan tí ó ga. Látara bẹ̀, a tún kẹ́kọ̀ọ́ kékeré kan níbí yìí pé ittiba'u sunnati bi kulli hadafiriha, kí a tẹ̀lé súnà Ànábì ní gbogbo ọ̀nà kọ́nà tó yẹ ká lè tẹ̀lé, tá a gbà tí a fi tẹ̀lé, àbí tá a gbà tí a fi rí pé a tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ká sì nífẹ̀ẹ́ Ànábì sallallahu alayhi wa sallam. Abubakar lẹ́ni àkọ́kọ́ lẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Abubakar ló kàn. Abubakar yìí ó ṣe gbogbo agbára láti rí pé gbogbo tí Ànábì bá mú wá, kéèyàn onígbàgbọ́ sí, pàtàkì jùlọ níbi àwọn ghaibiyat, àwọn nǹkan tí ó pamọ́ tọ́lọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé fún wa nípa rẹ̀. Abubakar gbàgbọ́, bó ti yẹ ká náà ó lè gbàgbọ́. A kọ́ ẹ̀kọ́ yìí láti ọ̀dọ̀ kíni Abubakar Siddiq. Abubakar Siddiq, arákùnrin, minal mukthirina lil ibadati bi ikhtilafi anwa'iha. Èyí ń bẹ nínú àwọn ẹni tó ṣe pé ó ṣe ìbádà lọ́pọ̀lọpọ̀ nínú sàhábà, ó jẹ́ ẹni àkọ́kọ́, ó jẹ́ number one láwọn tó ṣe pé wọ́n ṣe ìbádà lóríṣiríṣi àwọn ìbádà ìjọsìn fún Ọlọ́run Ọba. Wa fi ihdal ayyam, lọ́jọ́ kan, sa'ala Rasulullah sallallahu alayhi wa sallam ashaba, ànábì kó àwọn sàhábà jọ, àwọn sàhábà jọ, ìwọ́n ń bi wọ́n wípé man asbaha minkum liyawma sa'iman, ẹ wá gbọ́ o, ta lẹ́ni tó ṣe wípé nínú yín ó ń gbàwẹ̀ lọ́wọ́ báyìí lọ́jọ́ tòní? Faqala Abubakar ana, Abubakar bẹ́ẹ̀ ni mí ń bẹ nínú àwẹ̀, mò ń gbàwẹ̀ lọ́jọ́ tòní.
Ànábì tí wọ́n ń sọ fún wọn, man aada minkum maridan, talẹ́ni tó ṣe wípé lọ́jọ́ òní o, ó lọ ṣe àbẹ̀wò àwọn alámòdì, àwọn tára wọn ò yá tí wọ́n ń bẹ ní ilé ètò tó. Abubakar bá náwó, Abubakar ní ana, ó ní èmi náà mo ti lọ ṣe àbẹ̀wò àwọn tára wọn ò yá lẹ́nìí. Ànábì tó wọ́n sọ fún ọ wípé man tabi'a minkum al-yawma janaza, dalẹ́ni tó ṣe wípé nínú yín o, ó sì wọ́n gbé òkú lọ sí itẹ́. Abubakar wá sọ fún ọ wípé ana, ó ní bẹ́ẹ̀ ni, èyí tó wí rẹ òjíṣẹ́ Ọlọ́run, èmi náà mo ti ṣerú ẹ̀ lénìí. Ànábì tó wá ń tẹ̀síwájú, ó wá ń sọ fún ọ wípé man at'ama minkum al-yawma miskinan, talẹ́ni tó ṣe wípé nínú yín o, ó fún aláìní lóúnjẹ, ẹni tí ò sí kankan lọ́wọ́ ẹ̀, ó pè pé gbà gbẹ́lẹ́ yìí náà kí wọn náà kó fi ṣọmọ ọkùnrin. Abubakar tó wá ń wí fún wọn wípé ana ya Rasulullah, irú eléyìí náà èmi náà ti ṣe irú ẹ̀ lénìí. Anabi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run, ó wá ń sọ fún ọ wípé majtama'na fi muri'in fi yawmin illa dakhala aljanna. Gbogbo etí aka yìí, gbogbo etí ànábì wí tí Abubakar Siddiq radiyallahu anhu tó lóun ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ náà, ànábì Muhammad sallallahu alayhi wa sallam onírú àkàmẹ́ yìí bí a bá ba lọ́dọ̀ ẹnìkan tó ṣe gbogbo ẹ̀, illa dakhala aljanna, àfi kí ni kó wọ àlìjánà. Ẹ̀ oní ta ló fẹ́ fún yàn, ta ló fún yàn ló ń jẹjẹ lónìí? Abubakar ní àwọn ti fún yàn ló ń jẹjẹ lẹ́ni tí ò ní. Ta ló gbòkú lọ tẹ́ tó tẹ̀lé tó ta lẹ́ni tó tẹ̀lé àwọn tó gbòkú lọ? Abubakar lòun bẹ nu wọn. Ta lẹ́ni tó ṣe pé ó lọ sọ ilé tòótọ́ láti lọ ṣe àbẹ̀wò ẹni tá rẹ̀ ò yá? Abubakar lòun náà ń bẹ nínú òun ti ṣerú ẹ̀ lénìí. Ta lẹ́ni tó gba àwẹ̀? Abubakar lòun náà ti ṣerú ẹ̀ lénìí. Ẹ̀ radiyallahu ta'ala anhu wa ardahum ajma'in. Kí Ọlọ́run ọba kó bá yọ sí Abubakar. Abubakar, èmi náà ṣerú ẹ̀ gbogbo eléyìí. Ànábì wa sọ gbogbo iṣẹ́ aka yìí, bí a bá jíjọ́ kan tó bá ṣerú ẹ̀, àìní ẹ̀ má ti di kíni, ó má ti dèrò àlìjánà. Abubakar Siddiq àdéhìjáwì, Abubakar àtàwọn fámìlì rẹ̀ qaddamu al-kathira fi nusrati hadha ad-din. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ṣe, wọ́n fi ti Ìsìláàmù lẹ́yìn. Abubakar tí a wí. Tí a bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi di pé ànábì lọ kí ni, ànábì kò ní Maka lọ sí Madina. Kana Abubakar huwa sahibu nabiyyi sallallahu alayhi wa sallam. Ìbábi bá Abubakar ló tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Òun ló tẹ̀lé. Thaniya ithnain idh huma fil ghar idh yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana. Abubakar ó tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà sì ni ọmọ ìtàn pé ní Abdullahi kana ya'ti bil ahbar allati takunu fi Makkata mimma yata'allaqu bir rasuli wa ashabi. Ànábì sallallahu Abubakar òun àtọmọ rẹ̀, Abubakar ń bẹ pẹ̀lú ànábì, ọmọ rẹ̀ tá pé ní Abdullahi, òun ni ó máa wá fún ànábì níròyìn nípa tí ń lọ ní Maka, nípa kí ni wọ́n ń sọ nípa ànábì àtàwọn sọ̀hábà rẹ̀ àtàwọn sàábì rẹ̀, irú àmàràn wo ni wọ́n ń dá, kí ni wọ́n fẹ́ ṣe fún wọn. Abdullahi tí ń jẹ́ ọmọ Abubakar, òun ni ó máa wá mú ìròyìn yìí wá bá wọn níbi tí wọ́n wà. Bẹ́ẹ̀ náà sì tún ni tí a bá wo ọmọ rẹ̀ lóbìnrin Asma, hiya allati ta'ti bit-ta'am. Ọmọ yìí òun ni ó ṣe pé a máa mú oúnjẹ wá bá anabi sallallahu alaihi wasallam ibi títí ń bẹ òun àti bàbá rẹ̀ Abubakar. Ẹ̀rí ibi tí wọ́n ti ń bẹ inú kòtò tí wọ́n ń sá pamọ́ káwọn ọ̀tá kí wọ́n bá rí wọn. Abubakar wa usratu Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe gbogbo mẹ́fà. Gbogbo tí wọ́n ní bí wọ́n fi ṣe kí ni? Wọ́n fi ti Islam lẹ́yìn. Bí bàbá ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ́mọ náà ń ṣe. Wọ́n fi ń ṣe kí ni? Wọ́n fi ń ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fi ń ti lẹ́yìn. Nínú àwọn nǹkan tí Abubakar ṣe nígbèsí ayé rẹ̀ tó ṣe pé àwa náà á tara abẹ, á máa fi ṣe kí ni? Á máa fi ṣe dáadáa, á máa fi gbé ìgbésẹ̀ dáadáa, á máa fi ti Ìsìláàmù lẹ́yìn, tó ṣe pé bí a bá lọ bù ṣe wàá náà ó di ìtàn, ìtàn tó ṣe wípé ìtàn dáadáa àtàwọn èèyàn táwọn náà àwọn máa wá sọ nípa tiwa náà, nípa gbèsè bá ṣe lo ìgbésí ayé wa sí. Ẹ mọ̀ ìyá mi tí ẹ̀ ń gbọ́ mi lákòókò yìí, Abubakar, kí Ọlọ́run ọba kó bá a ṣe ìyọ́nú fún un. Ó fi hàn wá pé lẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun ló kàn. Á pàrọ̀ tó máa wá ṣe àlàyé fúnra wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim wasalaatu wasalaam ala rasulillahi amma ba'd. Naam, gẹ́gẹ́ bí èyí tí a ń bá lọ nípa sàhábẹ́ tá a pè ní nọ́mbà 1, òun lè ní àkọ́kọ́ lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam fáwọn mùsùlùmí. Lára bó ṣe lò gbèsè ayé rẹ̀ tí à ń bá bọ̀, a rí i pé Abubakar Siddiq radiyallahu anhu lahu thabat inda al-masa'ib. Kódà ní àwọn kan tó fi ròyìn ẹ̀ bó ṣe lò gbèsè ayé ẹ̀ gbà ní pé ìgbà tí àwọn àdánwò bá dé, àwọn àjálù bá dé, ìgbà tí àwọn mùsíbà bá dé, Abubakar Siddiq kì í jáyà, a máa fẹsẹ̀ rinlẹ̀, ọkàn a máa balẹ̀. Káfúrú alápèjúwe fi qissati mawti nabiyyi sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó jáde kó láyé. Lam yatahammal ba'du sahabati al-mawqifa. Apá kan nínú àwọn sàhábà, àwọn sàábé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò lè mú mára nígbà tí wọ́n gbọ́ pé Ànábì jáde láti ó jáde kó nílé ayé. Ara wọn ò gbá. Wa ba'duhum ankar, kọ́dà ń bẹ nínú àwọn sàhábà mi, àwọn sàhábà mi, wọ́n ní kíni Ànábì kú, kò sóhun tó jọ bẹ́ẹ̀, ká má gbọ́ mọ́. Ẹni kíni òjíṣẹ́ Ọlọ́run ọba kò sí láyé mọ́. Apá kan nínú wọn kọ́. Ẹ máa wá wo sàhábì yìí, Abubakar tí a pè ní pé òun ni ẹni àkọ́kọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abubakar jaa, Abubakar nígbà tó gbọ́, ó sáré wá, wa khataba an-nas, wọ́n sọ̀rọ̀ fáwọn ènìyàn, ó pè wọ́n sí àkíyèsí, wọ́n wí fún wọn wípé man kana ya'budu Muhammadan fa inna Muhammadan qad mat. Man kana ya'budu Muhammadan Fa inna Muhammadan qad mat. Ìrẹ́ tó bá ṣe pé ìrẹ́ ò sin Ọlọ́run, ànábì ni wọ́n ń ṣe ìjọsìn fún, ànábì lọ́lọ́run ti yẹ, ànábì ló ń ṣe kí ló ń ṣe ìbáàdà fún. Lọ mà dájú pé fa inna Muhammadan qad mat, ànábì ò sí ilé ayé máa o, ó ti kú. Wa man kana ya'budu Allaha, àmọ́ ìrẹ́ tó bá ṣe wípé ó mà wípé Ọlọ́run lọ́ba àṣọ, òun lọ́ba tẹ́ à ń jọ́sìn fún, ànábì iṣẹ́ Ọlọ́run. Wa man kana ya'budu Allaha fa inna Allaha hayyun la yamut. Ìrẹ́ tó bá ṣe pé Ọlọ́run ni òun ń ṣe ìjọsìn fún, Ọlọ́run ọba Allah, òun lọ́ba tó ń sìn, kó yá mà wípé fa innahu hayyun la yamut, ọba tó ṣe pé yóò máa ṣẹ̀mí lọ gbére gbére gbére, la yamut, kò í kú. Ẹ̀rí as-sabat inda al-masa'ib, as-sahaba ọ̀kan wọn ò balẹ̀. Abubakar yìí òun ló fa, òun ló ní ó fa yàgbá, ó ní ẹ fara yín balẹ̀, ẹ fara yín balẹ̀. Nígbà tí àjálù bá dé, tá a ní ma tá a máa wí ma, tá a lè kọ́ńtrólé ara wa má, tí a máa wá sọ ìsọkúsọ. Ẹ̀rí àìkọ́tà kan bí lọ́dọ̀ Abubakar yìí ó pọ̀, tí a máa sọsọkúsọ. Ìdán làbúdà min as-sabat inda al-masa'ib, gbàtà àjálù bá dé, gbàtà àdánwò bá dé, ká dúró gírí. Wa adama ta'arrud ala qada'i Allahi wa qadari, a gbọ́dọ̀ lọ ta ohun tí a máa ṣe kó máa lọ tako ẹni tí Ọlọ́run gbé wá, tó ti ń bẹ nínú àkọọ́lẹ̀ Ọlọ́run pé nǹkan báyìí ó ṣẹlẹ̀. Ìṣesí tí a máa ṣe, ẹni tí a máa wí lẹ́nu, kó má tako àkọọ́lẹ̀ Ọlọ́run, kó má kọlu kádàrá. Kò sì yẹ ká wí nǹkan kan ju èyí tí Ọlọ́run pa wá láṣẹ pé kí a máa wí lọ nígbà tí àdánwò bá dé, nígbà tí mùsíbà bá dé. Inna lillahi wa inna ilayhi raji'un. Ohun tí Ọlọ́run pa wá láṣẹ nìyẹn pé a ètí ìrẹ́ Ọlọ́run wọn ló ní wá o, èyí tó ṣẹlẹ̀ yìí rẹ ló mú wá. Àti ànábì ṣe ṣaláìsí, kò sí ẹni tí ọkàn wọn balẹ̀, kọ́dà ẹlòmíì kọ̀, àmọ́ Abubakar ó dúró sọ fún ọ pé ẹlẹ́bẹ̀rù Ọlọ́run, kí ẹ sì mọ̀ yí pé Ọlọ́run lọ́ba tí ikú tí ó máa ṣẹ̀mí lọ gbére gbére. Abubakar Siddiq ó dúró ti ànábì, gbogbo ìnira tó yẹ kó ka ànábì, Abubakar dúró, ó dúró tì í. Abubakar ò jẹ́ kí ọwọ́ kó kan òjíṣẹ́ Ọlọ́run, kò sì jẹ́ kí ẹnukẹ́nu kó kan òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló yẹ ká náà dúró lénìí láwọn tí bá ń bú ànábì àbí tí ń sọ ìsọkísọ sí àwọn sàábí ẹ̀ lára tìjà kọ́, àmọ́ káwa náà ká dìfẹ́ǹdì ẹ̀sìn wa, ká dúró tì wọ́n, kí a máa wí fún wọn wípé àwọn ẹni tẹ́ ń fẹnu ẹ̀tẹ́ báyìí kò sí ní tó jọ bẹ́ẹ̀, wọ́n ti kó nínú ipò yẹn, wọ́n ti jù bẹ́ẹ̀ lọ. Láwa kan tá a máa sọ ìsọkúsọ sí òjíṣẹ́ lára àbáwọn sọ̀hábà. Látàrẹ̀ a rí i pé arákùnrin tí a ń pè ní Uqbatu bun Abi Mu'ayt, Uqbatu bun Abi Mu'ayt, ó lọ sọ́dọ̀ Anábì sallallahu alayhi wa sallam, fawada'a rida'ahu fi unuqi, ó gbé aṣọ ẹ̀ báyìí, ó fi ṣe kí ni, ó gbé sọ́rùn ànábì. Fakhanaqahu khanqan shadida, ó fi fún ọrùn ànábì báyìí.
Arákùnrin tí à ń wí tá a mà sí Uqba yìí, ta ló dáàbò bo ànábì? Ta ló gba ìjà yìí jà? Abubakar ni. Faja Abubakar dafa'ahu an. Àá, èṣeṣe tó ń ṣe báyìí fún òjíṣẹ́ Ọlọ́run kó mẹ́ẹ̀. Àá, kí ló ṣẹlẹ̀? Wá wí tó ṣẹlẹ̀ kí á gbọ́. Abubakar yìí ni kò fi ìgbà kan fi òjíṣẹ́ Ọlọ́run lẹ̀, ó dúró tì í. Ẹ̀rí wípé kí ni ó ṣẹlẹ̀? Ẹni tẹ́ ń ṣe yìí fún ẹ máa gbé òjíṣẹ́ Ọlọ́run ni. Ó sì dédé Abubakar dédé ṣe nǹkan yìí bí ó bá sí wípé ó fi ń sọ fún wọn wípé ataqtuluna rajulan an yaqula rabbiya Allah wa qad ja'akum bil bayyinati min rabbikum. Ṣé irú eléyìí lẹ́ẹ̀ma wá ṣe nǹkan yìí fún ni? Ṣé irú eléyìí lẹ́ẹ̀ma wá fi ara fi ní? Tó sì jẹ́ pé irun tó mú wá fún yín, òdodo ló máa gbé wá fún yín. Ohun tó mú wá fún yín, òtítọ́ ló mú wá fún yín. Ohun tó mú wá fún yín, ìmálẹ̀ ni. Ànábì ṣe ẹni tí ẹ máa fi ara fi ní. Abubakar Siddiq radiyallahu anhu, àwọn ẹni tó ṣe pé gbogbo ìgbà ni ó máa bẹ pẹ̀lú ànábì, gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa lẹ́ẹ̀kan. Ó wá nínú ẹgbà wáyé pé zukira anna nabiyya sallallahu alayhi wa sallam, ẹnìjọ́ kan òjíṣẹ́ Ọlọ́run sa'ida Uhdan, ànábì ṣe kí ni? Àpáta tí a mà sí Jabal Uhud, àpáta tí a mà sí àpáta Uhud tí ń bẹ nílùú Madina. Ànábì gun àpáta yìí níjọ́ kan, ó gerí ẹ̀, àtòun àti Abubakar àti Umar àti Usman. Farajafa bihim, àpáta yìí kí ló ṣe? Ó mì. Ẹ̀rí nígbà tí wọ́n bẹ lérí rẹ̀, faqala sallallahu alayhi wa sallam, Ànábì wa ń sọ báyìí, usbut Uhud, àá gbẹ́jẹ́, farabalẹ̀, má ṣe mìmá, dúró. Fa innama alayka nabiyyun wa siddiqun wa shahidan. Àá, ó mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ọba ní bẹ lérí rẹ ni, ànábì ló máa dúró, ẹ̀ṣẹ̀ṣẹ̀ tó fi ń mì, dúró. Wa Siddiq, Siddiq Abubakar náà sì ń bẹ pẹ̀lú mi, olódodo òun náà ń bẹ pẹ̀lú mi, wa shahidan, àti Umar àti Usman àwọn náà ń bẹ pẹ̀lú mi, nítorí látara bẹ̀ ìrẹ́ Uhud, dúró, má ṣe mì, ṣe jẹ́jẹ́, àwa la ń bẹ lérí rẹ. Ẹ̀rí Abubakar gbogbo tó ní ló fi ti Ìsìláàmù lẹ́yìn. Kódà wọ́n ní ìjọka Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ó sọ fún wọn wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n ti Ìsìláàmù lẹ́yìn, kí wọ́n ná ohun tí wọ́n ní sójú ọ̀nà Ìsìláàmù. Wọ́n ní Abubakar gbogbo ohun tó ní náà ló kó jáde ní dúkìá láwọn owó rẹ̀.
Kódà wọ́n ní ọ̀kan nínú àsọ̀hábà òun síwájú ẹ̀, ó kówó ẹ̀ jáde fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, àtàkìlì Umar. Anabi wa sọ fún sàhábì yìí pé madha abqaita li ahlik, kí ni èyí tó ṣẹ́kù fún àwọn fámìlì rẹ nígbà tó kó gbogbo eléyìí jáde? Lóòótọ́ èmi náà ni mo pè yí pé kí ẹ wá náwó sójú ọ̀nà Ọlọ́run, èwo ló wá ṣẹ́kù nígbà tó kó gbogbo dúkìá rẹ̀ jáde? Sàhábì wa sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam wípé abqaitu lahum nisfu mali, ìdajì owó mi náà ni mo ṣẹ́kù fún àwọn ẹbí mi, àwọn fámìlì mi, ẹgbẹ́ kìí ṣe gbogbo ẹ̀ ni mo kó jáde. Umar Abubakar ní tiẹ̀ gbà tó ń gbọ́ bẹ́ẹ̀, òun ṣe kí ni? Gbogbo tó ní dúkìá ló kó jáde láti fi ṣe kí ni? Láti fi ti Ìsìláàmù lẹ́yìn. Torí a sọ yìí pé bí ànábì bá sọ kankan, Abubakar a máa sára, a máa múṣẹ, a máa múṣẹ. Bá ti jẹ́ gbogbo ohun tó kó oríire bá ọmọ ènìyàn nílé ayé bí àti gbangba àlìkìyàmà. Abubakar ó sáré, gbogbo ohun tó ní dúkìá ló kó jáde yálà fi sabilillah. Ẹ̀yà ìrẹ́ ànábì gbà, wọ́n fi ti Ìsìláàmù lẹ́yìn, wọ́n fi ran Ìsìláàmù lọ́wọ́. Ànábì wa sọ fún ibi sallallahu alayhi wa sallam, maza abqaita li ahlik, àti wá kó gbogbo èyí wá, ìrẹ́ Abubakar, èwo ló ṣẹ́kù fún àwọn fámìlì rẹ lówó ní dúkìá táwọn náà máa lò? Ẹ gbọ́ èsì tí Abubakar fún òjíṣẹ́ ńlá wa sallallahu alayhi wa sallam. Wọ́n ní abqaytuhu aw abqaytu lahum Allaha wa rasulahu. Ó ní èyí tí mo ṣẹ́kù fún ọ ní pé Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀. Allahu akbar. Ó ní èyí tí wọ́n jẹ, tí wọ́n máa mú, Ọlọ́run ó ṣe. Abqaytuhum abqaytu lahum Allaha wa rasulahu. Tí mo ṣẹ́kù fún ọ ní Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀. Tí wọ́n bá pè wá pé ká wá náwó Ọlọ́run, àwọn náà mọ ìjà ń ṣe lénìí. Gbà tí wọ́n bá ní ká wá ti Ìsìláàmù lẹ́yìn, àwa náà mọ irú ìṣẹ̀mí tá à ń lò lénìí, irú àrà tá à ń dá. Tó bá pè wá ká wá dá sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn dúkìá wa, àwa náà mọ irú tá à ń ṣe. Jẹ́ akọ́ṣe rere látara Abubakar. Abubakar okòwò ẹ̀ jáde ní gbogbo tó ní dúkìá, ó kó jáde. Wọ́n wá ní kí ni èyí tó ṣẹ́kù? Ní òṣìṣẹ́ Ọlọ́run kò fún wa tó jíṣẹ́ rẹ̀. Jẹ́ ká náà tara bẹ̀ kí á lo ẹ̀mí wa, ká lo dúkìá wa ẹ̀rì sójú ọ̀nà Ọlọ́run, ká má ṣahun ẹ̀. Abubakar ṣe la fi ń ròyìn ẹ̀ dáadáa lẹ́ni. Abubakar ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn ìgbà tó náà ti wọnú Ìsìlámù bì ṣe tán, òun náà tó wá bẹ̀rẹ̀ sí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn sàábé ló tara Abubakar fi wọnú Ìsìlámù, tá Abubakar wẹ̀ wọ́n sí Ìsìlámù. Ari Abdulrahman bin Auf, Zubair bin Al-Awwam, lọ́pọ̀ àwọn láwọn sàábé náà bẹ́ẹ̀ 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 tó ṣe pé lẹ́yìn ìgbà tí Ànábì gba, Abubakar gba Ìsìlámù bó ṣe látọ̀dọ̀ ànábì, òun náà bí ẹ̀kíni, òun náà tún bẹ̀rẹ̀ sí ń kírun fáwọn èèyàn, táwọn èèyàn náà ń tara tiẹ̀ náà fi wọnú ní Islam. Ẹ̀ káwọn náà lè ṣerú ẹ̀ tẹ́ ń gbọ́ mi àti àwọn náà tá à ń wí. Abubakar lamma marida Rasulullah sallallahu alayhi wa sallam, ìgbà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tí ń bẹ ní ìdùbúlẹ̀ àmódi, èyí tó ṣe wípé àmódi yìí ni anabi ṣe kẹ́yìn ló fi ṣe kíni, ló fi jẹ́ pé Ọlọ́run. Anabi ò ṣe nǹkan méjì, ó ní múrù Ababakar fali yusalli bin nas, ó ní ẹ pàṣẹ fún Abubakar kó fi àwọn èèyàn fi kírun, ẹgbẹ́ kó ṣíwájú wọn kó kírun fún wọn. Ara ànábì ò yá. Ìdán hadha rajul jabalu hadhihi al-umma. Abubakar òun ni kí ni, òun ni àpáta tó tóbi fáwa mùsùlùmí lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ìgbésí ayé ẹ̀ Ìsìlámù yìí ló lò fún, kò wá malérí tiẹ̀ nìkan àtọmọ. Gẹ́gẹ́ bí a ṣe wí lẹ́ẹ̀ka yìí pé ọmọ rẹ̀ Abdullahi ó tún kọ́ ọmọ ẹ̀ sérí ọwọ́ ẹ̀ àtọ́bìnrin, ó tún ṣe kí ni, ó tún kọ́ sérí ọwọ́ rẹ̀. Jẹ́ àwa náà á kọ́ àwọn ẹ̀kọ́ kan mẹ́ gaba nífẹ̀ẹ́ ànábì sallallahu alayhi wa sallam, ká sì tún ṣe kí ni, ká jẹ́ kí àwọn ọmọ wa tí àwọn ọmọ tiwa náà tá a náà ń bí, ká jẹ́ káwọn náà ò nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbà tó nífẹ̀ẹ́ ànábì bó ṣe tó gbàtà ànábì sallallahu alayhi wa sallam, ó tún wá ṣe kí ni, ó tún wá fìfẹ́ ànábì sáwọn ọmọ rẹ̀ lọ́kàn. Abdullahi, nígbà tí ànábì ń bẹ níbi tó ti ń bẹ òun pẹ̀lú Abubakar, nígbà tó fẹ́ ṣe ìrìn àjò kó ní ìlú Maka lọ sí ìlú Madina, níbi tó ti sápamọ́ sí táwọn ọ̀tá ń wá wọn, tí Abubakar sọ fún òjíṣẹ́ Ọlọ́run wípé law nazara ahaduhum ila qadamayhi la absarana. Ìrìn ànábì ibi tí a ń bẹ yìí, bọ́kànú wọn bá wo bí gìgírísẹ̀ yóò máa rí wa. Ànábì wọn fún Abubakar ní èsì pé ma zannuka bithnayni Allahu thalithuhuma. Bẹ́ẹ̀ méjì bá ń bẹ níbi kan rẹ̀ Abubakar, Ọlọ́run lẹ́lẹ́kẹ̀ẹ́ta wọn, Ọlọ́run bẹ pẹ̀lú wa, Ọlọ́run ò ní fi wálẹ̀, ìrẹ́ Abubakar má jáyà. Abdullahi tí jẹ́ ọmọ Abubakar, òun ló máa lọ sí Maka láti máa wá lọ fún wọn ní ìròyìn pé nǹkan báyìí ni wọ́n ń sọ nípa yín o, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìrẹ́ bàbá mi, nǹkan báyìí ni àwọn kèfèrí Maka ń sọ nípa yín o. Ọmọ rẹ̀ Asma, wọ́n máa ṣe kí wọ́n máa ṣe oúnjẹ wá fún wọn. Jẹ́ àwa náà bí a bá nífẹ̀ẹ́ ànábì, tá a fi nífẹ̀ẹ́ sọ̀hábà, àwọn sàábé rẹ̀ náà, ká fi kọ́ àwọn ọmọ tiwa náà, káwọn náà ò nífẹ̀ẹ́ wọn, torí wọn iṣẹ́ ẹni tí a máa fẹnu ẹnu tí ò sí bà tá a máa sọ̀sọ́ kí sọ sí wọn lára. Ìrẹ́ tó ń sọ ìsọkísọ sáwọn eléyìí nì lára, ṣé wọ́n ti fún rẹ ní ìwé àlìjánná ni tí wọ́n ti máa lọ́nà kan? Abubakar, Umar àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abubakar ń bẹ nínú àwọn tó gbàwé àlìjánná yìí pé yes, bá dòjọ́ náà ẹ̀yin ti níwèé lẹ́sẹ̀ pàṣẹ ẹ máa lẹ máa lọ. Wọ́n ti gbàwé àlìjánná láti ilé ayé náà mẹ́wẹ̀ẹ́ wáyé, Abubakar ń bẹ láàrin wọn. Èmi àti rẹ, àwa níwèé kan, kò síwèé kan, kò síwèé kan lọ́dọ̀ tèmi àti rẹ wípé èyí lágbà fi wọ àlìjánà. Àkànṣe náà ni, kò tí sí Nǹkan kan fún wa wípé yes, èyí tẹ́ ń ṣe Ọlọ́run gbà. Ẹ má jẹ́ fi ẹnu ẹ̀tẹ́ fi kàn wọ́n sàhábà má. Ipò tí wọ́n ń bẹ, ipò gíga ni. Ọlọ́run sì ti yọ́nú sí wọn kó tí ó kú. Èmi àti rẹ, Ọlọ́run ò tí ì yọ́nú sí wa. Kọ́lọ́n kó wọlé àkókò yìí, kọ́lọ́run lè yọ́nú sí wa. Àtèmi àtẹ̀yin tẹ́ ń gbọ́, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ìyọ́nú rẹ̀ kó máa bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Tọ́lọ́run bá ti yọ́nú sí wa, ọ̀rọ̀ wa ó da ní ayé àti àlìkìyámà. Wá fi àkókò yìí fi ń tọrọ fún gbogbo àwọn tó ṣe pé wọ́n náwó yìí, wọ́n náwó Sunna TV yìí, tàfẹ́ ní àǹfààní tàfi wọn wá bí lójoojúmọ́ láti máa wá sọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́yìn náà tẹ́ fi máa ní àǹfààní àti máa fi gbọ́ lọ́wọ́, máṣá san wọ́n ní ẹ̀san tó dára. Gbogbo ibi tí wọ́n ti mú owó yìí kó, Ọlọ́run níjó tán bẹ́ẹ̀ láéláé. Àdìpèlé ẹ̀san ìlọ́po ẹ̀ ní kó bá mi ṣe fún wọn. Ọlọ́run àjẹkàṣọtọ̀ Ọlọ́run. Gbogbo tó rọ kí káwọn níyàwó lọ́mọ ní mọ̀lẹ́bí ni. Ọlọ́run dákun má ṣàdáwò gbogbo wọn. Àwọn àfáàní àti àwọn abí yìí náà, Ọlọ́run dákun, èyí tí a sọ tí ó fi tako, tí ó máa wá tako ọ̀rọ̀ ìrẹ́ Ọlọ́run, má jẹ́ a sọ, má jẹ́ a wí. Lọ́wọ́ fọ̀nà mà wá, bàbá wọn sì ń wí náà, Ọlọ́run pẹ̀lú wa, káwọn náà lè máa múlò, ká àwọn tá à ń sọ fún náà, káwọn náà lè máa múlò. Ọlọ́run àjẹkàṣe ìrẹ́ Ọlọ́run. Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run jọ̀ọ́ máa ní ìlọsíwájú. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ààbò rẹ̀ Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wọn Ọlọ́run. Wala wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول